Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá ọlá ògo yìí padà sọ́dọ̀ rẹ, Bàbá, fún àjíǹde àti ìyè rẹ, èyí tó mú kí ibojì gbogbo èyí tá a gbé mi pamọ́ sí kó ṣòfò, èyí tó mú kí gbogbo tí ṣe ìgbèkùn àhámọ́ gbogbo èyí tá a dè mí mọ́ àti ògo àti ìṣẹ̀dá mi mọ́ kó ṣòfò. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo àti ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí fún títóbi agbára rẹ, àjíǹde àti ìyè rẹ dẹ, èyí tó mú kí gbogbo tí ṣe ibojì, èyí tó mú gbogbo tí ṣe ìdè, tí gbogbo tí ṣe àhámọ́, èyí tó gbogbo tí ṣe ìgbèkùn èyí tá a dè mí mọ́, tá a dè ìṣẹ̀dá mi, tá a dè ògo mi má ṣe rè mí mọ́, èyí tó kó ṣòfò pápátá nípa agbára àjíǹde àti ìyè rẹ. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn ayé. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Jésù Kristi àjíǹde àti, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Èmi àìlè mọ́ bẹ̀, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà. Gbogbo orúkọ rẹ ga àdìbò yìí ológo, mo sọ wípé o ṣe. Àdìbò gbogbo orúkọ rẹ àbò yìí ológo, mo sọ wípé o ṣe. Gbogbo orúkọ àbò yìí ológo, mo sọ wípé o ṣe. Mímọ́ mọ́jọ àgbà ọpẹ́, gba yìí mi, àgbà ọpẹ́, Olúwa gba yìí mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo mọ rírì rẹ ní ayé mi, lèmi sí yìn ọ́ tí mò ń gbórúkọ rẹ ga, nítorí pé kí ni ayé mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ògo mi àti ìṣeré mi gbogbo pátá ọbọ̀ lọ́gbó tí ṣe ìgbèkùn wá gbogbo nípa àjíǹde àti ìyè rẹ. Ibojì gbogbo, ìgbèkùn gbogbo, àhámọ́ àti ẹ̀wọ̀n gbogbo èyí tá a fi dè mí, tá a fi dè ìṣẹ̀dá mi, tá a fi dè ìṣògo mi, àní ó ṣòfò pátápátá. Èmi gba òmìnira pátápátá àti ògo mi, àṣẹ̀dá mi àti ìṣeré rẹ pátá, oore gbogbo sì di ìrọ̀rùn láti mọ̀ sí. Gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Jésù Kristi olùgbàlà aráyé, nítorí pé kí ni ayé mi gba òmìnira, àní ìṣẹ̀dá mi gba òmìnira, ògo mi gba òmìnira, àti ìṣeré bá gbogbo gba òmìnira, àìkú lọ gbogbo ṣíṣe ẹ̀wọ̀n, àìkú ṣíṣe gbogbo ìgbèkùn, gbogbo ṣe ibojì, gbogbo ṣe àmọ́ gbogbo èyí tí àti tèmi gbádà jẹ́ nìkan pamọ́ sí ni. Bẹ́ẹ̀ ni àní gbogbo ibojì àtàwọn àti gbogbo pátá àní ó ṣòfò. Àyè tí àdè mẹ́ta àdè ìṣẹ̀dá àti àdè ògo mi mọ́, èyí tí àdè ìṣeré mi mọ́ nípa agbára àti àṣẹ nípa àjíǹde àti rẹ. Mo sọ wípé o ṣé Bàbá, mo sọ wípé o ṣé Ọmọ, mo sọ wípé o ṣé Ẹ̀mí Mímọ́. Àjùlọ mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo ibojì gbogbo pátá àyè tó ṣòfò rẹ̀, àyè fún gbogbo àhámọ́ àti àti gbogbo pátá tó ṣòfò rẹ̀, èyí tá a fi dé ìṣẹ̀dá mi, tá a fi dé ògo mi, tá a fi dé ìṣeré mi, tá a fi dé àyẹ̀mọ́ mi, èyí tẹ́ pé àyè òyìn bàbá ìṣẹ̀dá mi àti ògo mi pátá gba òmìnira pátá. Àyè gbogbo tó bẹ̀ sí pọ̀ tó pọ̀ sí bẹ̀ sí pọ̀ ní ògo náà àti tóbi agbára rẹ̀. Òmò ṣé Ọlọ́run ayọ̀, o ṣé Ọlọ́run ògo, o ṣé àtóbi jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, ògo, ògo yìí láti pẹ́ ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, nítorí pé tí gbogbo agbára ayé àtọ̀run tó bẹ ní ìkáwọ́ rẹ ni. Àyè tí gbogbo agbára èyí tí àìníbojì rẹ fi ṣòfò ni, èyí tó fi jíǹde ní ọjọ́ kẹta ni. Àní nínú ògo tó ga jùlọ, èmi náà bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, àmọ́ bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Àní èmi ò tó ayé mi, ṣẹ̀dá mi, ògo mi, àní kò tó wọnú ìgbèkùn kankan mọ́. Bẹ́ẹ̀ ni àní agbára kan kò tó sí, ègún kan àti ìgbà tí májẹ̀mú kò tó sí láti dá ayé mi padà sínú ògo, sínú ibojì, sínú àhámọ́, sínú ìgbèkùn kankan mọ́. Gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àjíǹde àti mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àní fún gbogbo agbára ọ̀run àti ayé tó wà ní ìkáwọ́ rẹ ni. Ìjẹ́ pé àní wò fi gbé mi ga, wò fi mú mi gbòòrò. Ìjẹ́ pé nínú ògo náà la tó tóbi, àyè bẹ̀rẹ̀ sí gbòòrò, ògo mi bẹ̀rẹ̀ sí ní búyọ, àdúgbò bẹ̀rẹ̀ sí ní tàn, ìṣeré àtàyè bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ sí gbìyànjú nínú ògo náà kàtọ́ ìṣọ́. Nítorí wípé kí ni àìnípa àjíǹde rẹ, àìní pátápátá, àìní gbogbo ibojì, àìní gbogbo àhámọ́, gbogbo gbogbo èyí tí ègún tẹ̀gbà àti bàjẹ́ gbòòrò gbogbo, àìkò tún ní pàtàkì kankan mọ́. Àìní lórí ayé mi, lórí ògo mi, lórí ìṣẹ̀dá mi, lórí àyànmọ́ mi, àìní gbogbo ṣíṣe kọ́ pátá, ògo ní forúkọ rẹ. Mo sọ wípé ṣé ògo ní forúkọ rẹ. Mo sọ wípé ṣé ògo ní forúkọ rẹ. Mo sọ wípé ṣé ògo ní forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn ènìyàn mímọ́ mọ̀jà gbà ọpẹ́ àti yẹn. Àìjíǹde, mo sọ wípé ṣé gba ọpẹ́ àti yẹn. Àyè tó pẹ́ àyè pátápátá, àyè mi gbọ́ òmìnira o. Àyè ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ògo mi gbà òmìnira. Ìṣe pátá gbọ́ òmìnira nínú ògo tó ká tó rí. Àyè mo bẹ̀ sí nípa mo bẹ̀ sí ayọ̀. Àyè kò tún sóhun kóhun kan. Àyè agbára ìjọba kan, ègún ìgbà tí májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ kankan, àyè tó tún lè dá ayé mi àbí ṣẹ̀dá mi àbí ògo ayé mi padà sínú ẹ̀wọ̀n àbí ìgbèkùn àti ìhòòhò wọn àìbòjì kankan mọ́. Ìjọba ìbòjì ti ṣòfò láyé ẹ̀kọ́ yóò sì mọ ṣòfò lọ títí ayé àìnípẹ̀kun rẹ̀. Ìjọba àtúbọ̀ àtúpadà gbọ́ wípé àríwọ̀ tó padà sínú ibojì náà. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, Ọlọ́run ayérayé. Fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, Jésù Kristi. Ìjẹ́ pé nípa àjíǹde rẹ, àní nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, Mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Bẹ́ẹ̀ ni ògo ayé mi pẹ̀lú ìṣẹ̀dá mi àti àyànmọ́ mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò, bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, bẹ̀rẹ̀ sí ní tayọ, bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lóde wọn. Gbogbo tí ṣe rere mi, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì múra kan dání. Àní gbogbo tí ṣe rere mi, ó bẹ̀rẹ̀ sí di bí fún mi láì múra kan dání. Láti ibi gbogbo mo bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ tó ga tó lẹ́gbẹ́ tó lóde wọn gbà. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Jésù Kristi, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ó àní fún títóbi àtagbára àti àṣepẹ́ tó ṣe láì mi nípa àjíǹde àti ìyè rẹ. Ìjẹ́ pé ayé mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí tayọ, ó bẹ̀rẹ̀ sí fọhùn. Àìrí ògo tó ga tó tóbi jù tó lè pẹ́ tó lójú wọn. Ìjẹ́ pé àìláíláí kò lè bàjẹ́. Bẹ́ẹ̀ ni àyè ọmọ mi ṣe dàbí ògo ayé mi àti ṣe rere mi pátá gbogbo, àìrí oyún rere pátá gbogbo, àìrí rere pátá gbogbo, àìrí ògo tó ga tó lè pẹ́ tó lójú wọn. Àìrí ló ti ń fọ, àìrí ló ti ga, ló ti ta, ló ti gbilẹ̀, ló ti lékèsà, àìrí ló ti borí sáà nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Mo sọ wípé o ṣé, ayé mo sọ wípé o ṣé, Jésù mo sọ wípé o ṣé, ẹ̀gbọ́n mo sọ wípé o ṣé, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ bàbá, mo sọ wípé o ṣé. Àìrí tó pé ní gbogbo dàbí àìlè gbé mọ gbòòrò, àìlè gbé mọ gbilẹ̀, lè mẹ́tò mọ tayọ, àìrí ògo tó ga jọ, bẹ́ẹ̀ ni ògo mi ṣe dábì àyẹ̀mọ́ mi, àìrí ọ̀tún lórí rẹ̀, àìrí gbogbo rẹ̀ pátá, àìrí gbogbo àwọn rẹ̀ pátá, àìrí ògo tó ga tó lè pẹ́ tó lójú, àìrí tó mọ gbòòrò, tó mọ tayọ, tó mọ wá sí mo ṣe, tó mọ ti bí fún wa bẹ́ẹ̀ ìjẹ́ pé ní gbogbo ẹ̀gbẹ́ sì mọ lékèsà, o ṣé, o ṣé, o ṣé. Ayé àánú ẹ̀ máa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi. Sọ mi di mímọ́, dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ àtàṣílẹ̀ mi lọ, ó yá sọ mi di mímọ́ pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi rẹ̀. Ìjẹ́ pé àìní omi kí ibojì kó ṣòfò ní bàbá, àìṣàánú fún mi, dáríjì mi. Àìrínú ìfẹ́ rẹ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, àti nínú àánú rẹ tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Olúwa rántí tàjí tẹ̀síwájú àti irúbọ Jésù Kristi, àní ikú àtàjíǹde rẹ̀ ni, àní fún ìgbàlà rẹ̀ ni bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá sọ mi di mímọ́, dárí gbogbo ìrékọjá mi yá sọ di, àní fún ògo àti ó yá sọ mi di mímọ́, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi yá sọ mi pátá fún ògo àti ológo rẹ̀. Ní gbogbo ọjọ́ àbí àní bàbá ti bẹ̀rẹ̀ òru àkíbi ó sì mọ̀ pọ̀ ní àánú àti olùfẹ́ rẹ̀. Bàbá dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo ọjọ́ mi yá sọ mi di mímọ́ pátá ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé ni, èyí tí ṣe jẹ́ májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni, èyí tí kò sí àbùlà nínú ẹ̀ tí kì í bàjẹ́ láéláé ni. Bàbá, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù Kristi kó ṣòfò ni, yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ pátápátá, ó yá kí n di mímọ́. Àní gbogbo tó ń jẹ́ àwọn àkọsílẹ̀ búburú àdúrà gbogbo yìí tá a kọ nípa mi, àbí tá a kọ, àbí tá a tó lè mọ kọ nípa mi kó di píparẹ́. Ìyẹn nìkan kọ́, àní kí ni gbogbo tí ń ṣe àṣeparí àwọn kan ní àwọn kòkòrò àdìbẹ́lẹ́ wà gbogbo pátá. Àní láì àti láì kọ́ mọ̀ sí ní àǹfààní àti lérò àkókò tó mọ̀ wà nínú ìgbèkùn wọn ju bí wọ́n ṣe wà nínú ìgbèkùn wọn lọ. Àní láì àti láì àní kó tó wọn há ju bí wọ́n ṣe wà nínú ìgbèkùn wọn lọ. Àǹfààní àti lérò àkọ́ mọ̀ sí ṣe fún ẹ débi pé wọ́n sì pé ni wọ́n tún lè gbére mọ́. Ìyẹn nìkan kọ́, àníṣe gbogbo gbogbo ọ̀nà, àní nípa ẹ̀jẹ̀ Jésù Kristi àti àjíǹde rẹ̀ ni àti ikú rẹ̀ ni, àní orúkọ Jésù Kristi túbọ̀ mọ́ wájà ayé mi ní ọ̀tun ní ọ̀tun ní ojoojúmọ́. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan gbogbo tí ó bá ti fògo fún Ọlọ́run alààyè ní ayé mi, ohun gbogbo tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí nínú ayé mi, tí gbogbo yá mọ̀ fà wọ́n tu, kó sì mọ́ dáná sun wọ́n, mọ́ ojú wọn tẹ́rútẹ́rú, ayé mi kó sì mọ́ di mímọ́ pátá fún ògo àti lógo rẹ̀. Bẹ́ẹ̀ ni kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún orílẹ̀ gbogbo, níbikíbi ó kò kiri dàgbà yẹ, ògo yìí kó sì máa jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Òmíràn tó tún dàbí rẹ̀ pé ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọmi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù sọ́sọ́ nìkan wọ́n bàbá ṣe wọ́n láti gbogbo àti òfin jọ lọ́run ni. Àní ní gbogbo ọjọ́ ayé mi, àní tó ṣẹ̀ṣẹ̀ wá lọ, túbọ̀ mọ́ dá mi láre, kí n mọ ní ìdáláre gbà, kí sì mọ dẹ́ ìdáláre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo tí wọ́n máa ṣe. Kò tán síbẹ̀ o, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ rẹ àti tí ní gbogbo pẹ̀lú ọ̀nà rere rẹ, orí àti tó mọ rí wa bó ṣe rí gbà lọ ní ọ̀tun ní ọ̀tun nínú ògo tó ga tó tóbi jùlọ. Àní kí ti mọ yọ tuntun lójoojúmọ́, àní kí ti mọ fọhùn tuntun lójoojúmọ́, kí ti mọ gba ìgbéga tuntun lójoojúmọ́, nítorí pé àṣẹ àtagbára rẹ ni. Ọjọ́ yọ tuntun, òòrùn yọ tuntun, òṣùpá yọ tuntun lójoojúmọ́, pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ọ̀yá àjíǹde àti ọ̀yá ìrìbọmi àìníwọ̀ ìmọ̀ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi náà, èyí tí kò lábùlà, tí kò dákàbí, tí kò lábìjọ náà, ẹ̀jẹ̀ yé bí ẹ̀jẹ̀ gbàlà ni ọ̀yá ẹ̀jẹ̀ tí kò ní ẹ̀jẹ̀ tó ẹ̀jẹ̀ májèmí tó bá májèmí májèmí. Ọ̀yá ṣe ìrìbọmi àti ìwẹ̀ ọ̀tún fún mi nínú rẹ̀ ṣe. Ọ̀yá ṣe ìrìbọmi àti ìwẹ̀ ọ̀tún fún mi rẹ̀ pátá ní ọ̀tún ní orúkọ Jésù pẹ̀lú agbára àjíǹde ni ètò kí mo jẹ́ kó ṣòfò ni ayé mi kò di mọ́ pátá ju àtiwá lọ, ayé mi kò di mọ́ pátá ju àtiwá lọ. Àní gbogbo tíṣà àwọn àkọsílẹ̀ mi múlẹ̀ àdá gbogbo yòókù èyí tá a kọ́ nípa àbí tá a kọ́ àbí tá a kọ́ nípa ọ̀yá kó di pẹ́rẹ́pẹ́ pátá àti ọwọ́ tí kò àti ohun tá a fi kọ́ àti ibi tá a ti ń bẹ àti ibi tá a ń kọ́ ibi tá a ń kọ́ ṣe àti ohun tí bẹ́ẹ̀ àti tàbí gbogbo ẹ̀kọ́ ní pátápátá ní orúkọ Jésù rẹ̀ ṣe èrè bọ́bí ìwẹ̀ dúpọ̀ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù ṣe jẹ́ májèmí tuntun bàbá májèmí àti kò sí májèmí àti òsì tuntun mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Bàbá ọ̀yá ṣe fún mi àìní ẹ̀jẹ̀ Jésù rẹ̀ ṣe ọ̀yá ṣe fún mi ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ yẹn àìṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ pẹ̀lú agbára àjíǹde àti iye rẹ̀ ètò mi kí bo Jésù kó ṣòfò ní orúkọ Jésù rẹ̀ ṣe ọ̀yá àìláì àti láíláí gbogbo tí ṣiṣẹ́ òkùnkùn sẹ́tẹ̀lẹ̀ àtàrí kéréke àìní ègbó ipa àti bàjẹ́ gbogbo wáta àìní gbogbo dáfàdé àti ìrura mọ́ àìgbó tó mọ̀ wà lọ àhámọ́ omi sọ̀rọ̀ lọ àìgbó tó mọ̀ gẹ̀lú àhámọ́ omi sọ̀rọ̀ lọ àìláì àti láíláí àìgbó bọ̀ sí dáfàdé àti ìrura àdìgbò wọ́n sọ̀rọ̀ lè dìde àìláì ti yọmi àbí ọ̀rẹ́ ogun mìíràn àti pàṣẹ bàbí gbogbo ìṣèjì mi sẹ́ ní orúkọ Jésù àti pàṣẹ tí wọ́n ní kọ́ mọ̀ jẹ́ àní gbogbo ojú ayé mi sẹ́ fún mi bàbá àní ìrìbọn mi ìwẹ̀ nímọ̀ ọ̀tún ni àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí rẹ̀ àti gbogbo agbára tó fi tó lọ bá ṣe mi nípa agbára àjíǹde àti èyí ló mú kí mo jẹ́ kó sọ fún mi bàbá ọmọ ẹ̀mí mímọ́ àní gbogbo gbà ní gbogbo ìṣẹ́jú ní gbogbo sẹ́kọ̀tì àní kí ni àwọn kan tó wà nínú ayé mi èyí tí kò fògo àti fún ọlá èyí tí wọ́n lọ́dún ṣe ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan ti pàtì kúkú ọ̀yà wo kó lu ayé mi àní rú wọn dànù kó dáná sun wọn àní fún ọ̀dànù kó lu ayé mi pátá àní pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù ṣe èrò kò kọ́kọ́ mọ̀ sí kù sẹ́ bàbá àbí orúkọ Jésù ṣe mímọ́ mímọ́ àyíká mi kò jẹ́ mímọ́ pátá fún ògo rẹ̀ fún ìlógo rẹ̀ àní gbogbo ojú ayé mi ẹ̀yà kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ àti tó dàgbà tó tàn tó sì lógbò tó sì gbòòrò àní fún ògo àṣìlógo rẹ̀ àní fún ènìyàn gbogbo fún àwùjọ gbogbo fún àgbègbè gbogbo fún olúrẹ̀ gbogbo àní fún òru gbogbo àní fún ibi gbogbo yóò kọ́ wa Olúwa àní kò gbòòrò yóò sì mọ̀ jẹ́ pátá ìjọba orúkọ mọ̀ sí bọ́sọ̀ mi lọ́wọ́ sẹ́ yóò orúkọ Jésù ṣe èrè bọ́ mi ìwẹ̀ rúbọ̀ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù tó ṣe káfárí rẹ̀ àní pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ àní agbára àjíǹde àti èrè tó mú kí bòjì kó Jésù kọ́ sọ́mọ́ ni bàbá àṣẹ fún mi sẹ àìṣe ìgbọ́n àti ìwẹ̀ tó fi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ìṣẹ̀jẹ̀ bá tuntun bá mú bá jẹ̀ bàjẹ́ rẹ̀ pátápátá ní ọ̀tún ìjọba ní orúkọ Jésù rẹ̀ sẹ ẹ̀yà tó ọ̀bẹ dàbí àjọ àti wa lọ àyà tó bọ̀ mobìnrin ìdálẹ́ àjọ àti wa lọ jẹ́ kí wọ́n jẹ́ ìdálẹ́ àjọ àti wa lọ àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú èdè gbogbo ní àwùjọ gbogbo ní gbogbo àgbègbè gbogbo ọ̀yà kí wọ́n jẹ́ ìdálẹ́ rẹ̀ àìkí wọ́n ìdálẹ́ rẹ̀ bá àìkí wọ́n pọ̀ ní ìdálẹ́ rẹ̀ sẹ́ ní orúkọ Jésù ní gbogbo ìrìnàjò mi sẹ́ tí gbogbo àti òfin ní orúkọ Jésù rẹ̀ sẹ́ àìní ìrìbọn mi ìwẹ̀ nímọ̀ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù àṣepọ̀ láti gbogbo àti òfin lọ́rẹ̀ àìní ìrìbọn mi ìwẹ̀ tó ṣe pátá ní ẹ̀jẹ̀ Jésù rẹ̀ sẹ́ ẹ̀jẹ̀ bá tẹ̀ tuntun ní tọ́ba gbogbo májèmọ́jà pẹ̀lú agbára àṣírí àṣìyẹ ní orúkọ Jésù rẹ̀ sẹ́ ọ̀yà ní gbogbo ojú ayé mi oore ọ̀fẹ́ àánú ojú rere lọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀ ìgbéga rẹ̀ ìṣòro àti láti rẹ̀ ọ̀yà kí túmọ̀ ní àbó ṣe gbà lọ ọ̀yà kí mọ̀ ní àbó ṣe gbà lọ ọ̀yà kí mọ̀ ní àbó ṣe gbà lọ ọ̀yà kí mọ̀ ní àbó ṣe gbà lọ ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́ ní rere Olúwa ayé mi kọ́ mọ iyọ̀ tuntun àyè pẹ̀lú ògo tuntun ayé mi kọ́ mọ iyọ̀ tuntun àyè pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi èyí tó mú kí bojì kó ṣòfò rẹ̀ àyè kí mọ iyọ̀ tuntun kí mọ fọ ògo tuntun àyè kí mọ gbẹ̀rú ògo tuntun èyí tó pé àṣẹ àtàgbára ẹni àní ọjọ́ iyọ̀ tuntun òru iyọ̀ tuntun àyè gbogbo ń sì fi ògo tuntun hàn àní wọ́n ti ní ògo tuntun lójoojúmọ́ ayé mi kọ́ mọ iyọ̀ tuntun iṣẹ́ mi lẹ́yìn iṣẹ́ tuntun àyè gbogbo ṣe àyè kọ́ mọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú àrà tuntun pẹ̀lú ire tuntun báyìí lójoojúmọ́ bàbá àyè orúkọ Jésù Kristi ojú rẹ̀ bàtà àánú ẹ̀ bá jẹ́ mọ́ ohun nípa agbára àjíǹde àti Jésù Kristi bàbá àyè ṣe àánú a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà wàá tún iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà sínú ayé mi tuntun àti wá lọ wàá máa mú wọn jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lóyún wọn pátá jù àti wá lọ ní gbogbo ọ̀nà àní nínú ògo tó ga jùlọ àyíkébé tí mo fọ̀ ní gbogbo ọ̀nà àjíǹde àti iye Jésù Kristi àní kó tó mọ̀ lápá rẹ̀ lu ayé mi níbikíbi àní tí a bá tún gbé rí wípé ó kù sí láti bọ́ nínú àhámọ́ nínú ìgbèkùn àti èmi àtògbà àṣírí àti ẹ̀mí kábọ̀ pátá òmìnira pé kókó jẹ́ tèmi pátá ní gbogbo ọ̀nà kó jẹ́ tògbà àṣírí àti àyẹ̀mí pátá ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ agbára rẹ nínú ayé mi kò tó wàá pọ̀ tó iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ aṣọ ayé mi tàtúwà lọ wàá pọ̀ tó iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ aṣọ ayé mi wàá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbára ìjùlọ tó wà lórí jùlọ àyè pẹ̀lú agbára tó kàṣẹ́ ìgbẹ́ tó dé wàá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbára ìjùlọ ìbò ṣe jùlọ tí gbogbo agbára tó dé iná ẹ̀mí àtúbọ̀ mú ìjùlọ ìbò ṣe jùlọ àyè pẹ̀lú agbára tí kò lè tó láyé wọn ní orúkọ Jésù pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi ètò kí bòjì kó ṣòfò dé ní orúkọ Jésù àyè nínú ojoojúmọ́ àyè ní ògo tó ká tó tóbi jùlọ ayé mi kò tó máa fọ àyè ní ògo tó ká ayé mi kò tó máa fọ àyè gbà gbogbo àìsẹ́ ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára àjíǹde àti Jésù tó mú kí ibojì kó ṣòfò ni, àní gbogbo ibikíbi tó kù sí, àní tí ayé mi kò tó kí ti bọ́ kéye àìṣe ayé mi, ìṣẹ̀dá mi àti ẹ̀gbọ́n mi àti ogun àìṣe ìránṣẹ́ ìṣẹ̀dá mi, àní kò ti bọ́ àwọn ẹgbẹ́ títí àwọn ìgò náà, àní kò bọ́ pátá ní orúkọ Jésù Kristi, àní kò bọ́ pátá kó gbèmí pátá, àní orúkọ Jésù ní ògo tó wá tó lẹ́gbẹ́ tó náà, àyè mi ṣe ìránṣẹ́ ìṣẹ̀dá àti ogun mi àti ẹ̀yẹ́ mi àkótó mọ́ ọkọ̀ àmọ́ fojú àti wá lọ. Bàbá, àní orúkọ Jésù Kristi, òyà àní ṣe orúkọ Jésù Kristi tó lẹ́yìn mẹ́ta pátá yìí àmọ́ mú lẹ́yìn mẹ́ta pátá jù náà tó bá tó jọ lọ ní àtún lẹ́yìn mẹ́ta pátá yìí mi àmọ́ mú lẹ́yìn mẹ́ta pátá jù náà tó bá tó jọ lọ, àtún lẹ́yìn mẹ́ta pátá yìí mi sẹ́ àmọ́ mú lẹ́yìn mẹ́ta pátá jù náà tó bá tó jọ lọ orúkọ Jésù Kristi, òyà àgbà mú lẹ́yìn mẹ́ta pátá jù náà tó bẹ̀rù ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà, ìyá tún wọn dá sínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ sẹ̀ nínú ayé mi kò jò tó wá túbọ̀ mọ́ mú wọn jò pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn ní gbogbo ọ̀nà, àní àti èmi àti ògo mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, kó òmìnira tó ga tó tóbi jùlọ kó túbọ̀ wọn jẹ́ tiwa pẹ̀lú agbára ikú àtàjíǹde Jésù Kristi. Òmìnira tí kò lẹ́gbẹ́ tí kò dọ̀rọ̀ kó túbọ̀ jẹ́ tiẹ̀ nìkọ̀ọ̀kan wá sí àní pẹ̀lú agbára tó wà nínú ikú àtàjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì rẹ̀ kó ṣòfò pátá nínú ògo tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní kémi kí tí mọ̀ fọ̀ ògo mi, ìṣẹ̀dá mi, àyẹ̀wò mi, àní kó tún mọ̀ pọ̀ sí ní ọ̀tún lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ agbára rẹ̀ nínú ayé mi àní kò tó, ọ̀yà tó iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi tó àti wọn lọ sí, ọ̀yà tó iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi tó bọ́ tó fi jọ lọ́dọ̀, ọ̀yà àní iná ẹ̀mí mímọ́ àtàgbàdà pọ̀ mọ́ òjò pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó jẹ mọ́, àní pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, èyí tó mú kí bó Jésù Kristi kó ṣòfò ni. Bàbá, àní tó iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi, àmọ́ mú iná ẹ̀mí àtàgbàdà jù lọ́dọ̀ bàbá tó ṣe lọ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi tó mú kí ibojì kó ṣòfò ni, àti èmi àti àyànmọ́ mi àti ìṣẹ̀dá mi àti ògo mi àti orúkọ ṣe pátá, àyè ju tàti wá lọ, àyè ní ògo tó ga jùlọ, àyè ká túbọ̀ gba òmìnira tó ga jùlọ, àyè ní òmìnira kó túbọ̀ jẹ́ tiwa báyìí bó ṣe jùlọ, àyè ní òmìnira kó túbọ̀ jẹ́ tiwa àti ògo mi àti ìrìbá bó ṣe lọ, àyè ní òmìnira kó túbọ̀ jẹ́ tiwa báyìí bó ṣe lọ, àyè kó ló bó ṣe ṣe ẹ̀wọ̀n àtàwọn àti gbogbo wá gbogbo pátá gbogbo, àyè ní ògo tó wá tó tóbi tó ká túbọ̀ fọ bó ṣe fọ lọ, àyè tó fọ ògo mi kó túbọ̀ fọ àyè ṣe mi kó túbọ̀ àyè mi kó túbọ̀ fọ ní ògo tó ká tó tóbi jùlọ. Bàbá, àyè orúkọ Jésù rẹ̀ ṣe mò ń tẹnu mọ́ iná ẹ̀mí mímọ́ agbára rẹ̀, àyè túbọ̀ mú ojú náà bó ṣe jùlọ, iná ẹ̀mí mímọ́ àtàwọn àyè túbọ̀ mú ojú pẹ̀lú agbára tó ká tó tóbi jùlọ ẹgbẹ́ tó jà tiwa lọ, ògo ìkó sàmọ́jẹ́ bó ṣe jùlọ. Bàbá tún lẹ́yìn bàtà bá sọ yẹ abọ́ mú ojú bàbá tó jùlọ, àyè tó gbàgbé bàbá tán. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi pẹ̀lú agbára àjíǹde àti àtúbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtagbára ìṣúná ayé mi. Àní gbogbo ibojì, gbogbo àhámọ́ àti ìgbèkùn tó tún lè máa retí mi àbí ògo àbí ìṣẹ̀dá àbí àyànmọ́ mi, ó yá kó gbiná dànù láti gbé pamọ́ láti dè ní. Ó yá, àní gbogbo pátá kó gbiná dànù, nítorí pé kéde àní Jésù jíǹde, àní agbójì rẹ̀ ṣòfò, àní àsìgbọ́ pé Jésù padà sínú ibojì mọ́. Yá gbogbo ibojì àtàhámọ́ gbogbo èyí òkú àti gbogbo tó tún lè máa retí mi àbí tó lè máa retí ìṣẹ̀dá àbí àti àbáyé mọ́ ògo mi, àní láti gbé pamọ́ ni láti gbé dè ní, ó yá kó gbiná dànù láyé àti láyé nínú ògo tó kàtẹ́ ìgbé tó wà kí ti mọ́ fún kí ti mọ́ tayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò tí ẹ̀yìn Jésù dábàá àti ìjọ àti àgbà ọ̀gbọ́n pé Jésù padà bẹ́ ṣe mọ́, ó yá àní tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi, ó yá pẹ̀lú gbogbo agbára tó yá mọ́ mú nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá jùlọ ẹ̀dùgbò abá tó jọ lọ́nà, àní tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi, àti gbogbo pátá mọ́ mú nẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ mi ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ibojì, àní gbogbo tí ń ṣe ìgbèkùn àti àhámọ́ gbogbo yóò kó òkú jẹ, àní tó sọ pé òun tó ń dóde ìbẹ́, àní láti gbé wá àbí àyẹ̀mọ́ mi àbí ṣẹ̀dá mi àbí ògo mi pamọ́ ni, àní orúkọ àbí láti dè láti àmọ́ ní akó gbiná dànù báyìí, àní kó gbiná dànù, àní tó pé àní Jésù jíǹde, àní ibojì rẹ̀ tí ì ṣòfò, a kò gbọ́ pé àní Jésù padà tó gbọ́ ibojì padà gbé Jésù mímọ́. Ǹjẹ́ mo pa àṣẹ ní orúkọ Jésù pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi rẹ̀, èyí tó mú kí ibojì Jésù ṣòfò ni ní àní wọ́n gbogbo mi pọ̀ ní iná mi má àtàgbára rẹ̀, àwọn mi tayọ nínú tí ojú ẹni náà àwọn ọmọ òjò pẹ̀lú agbára tó kájọ ayé mi, àní gbogbo ibojì, àní gbogbo ìdè, àní gbogbo àhámọ́, gbogbo gbogbo, àní tó tún retí rẹ̀ àbí tó tún retí ògo àbí ṣẹ̀dá mi àbẹ̀yẹ̀mọ́ mi, àní láti gbé mi ní, àní láti gbé dè ní, láti gbé ara mi, ọ̀yá ló kó yà kó gbiná dànù báyìí, ọ̀yá kó gbiná dànù báyìí, àní lórí ayé mi, lórí ògo mi, lórí ṣẹ̀dá mi, lórí àyè mi, àní gbogbo tí ń ṣe ìdè àti gbogbo àti àhámọ́ gbogbo àti gbogbo, àní gbogbo tó gbọdọ̀ ní pàtàkì kan mọ́ láyé tí orúkọ pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi. Ọ̀yá nínú ògo tó àìké tí mo fọ, àní ògo tó àìké ìyẹ̀mọ́ mi ṣẹ̀dá àti orúkọ yà kọ́ mọ́ mi tẹ́tí mi sẹ́, àìkó tí mo fọ ní orúkọ Jésù Kristi mo gbẹ̀rẹ̀ nípa agbára àti rẹ̀. Bàbá tún ní ẹ̀mí àtàgbà sọ yìí, náà mú ní ẹ̀mí àtàgbà jọ ti gbọ́ apá tó fi jọ orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé tún lẹ́mìí mímọ́ àtàgbàdá sínú ayé mi. Gbígbòòrò àní kí mọ́ gbòòrò, Àti èmi àti ògo àti àyẹ̀mọ́ àti ìṣẹ̀dá mi nínú ògo tí kò nẹ́gbẹ́, tí kò ní àfiwé, tí kò ní àfijọ. Àní kí gbogbo kí mọ gbẹ, kí sì mọ tayọ sáà, kí sì mọ lékè sáà tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ẹ̀rí àìmí kó a mọ kún fún ògo tí kò nẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ̀tun agbára. Mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ ní àkọ̀tun. Àyè mo béèrè fún àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ sẹ́. Ọ̀yá túbọ̀ tún wọn dá sínú ayé àti wa lọ. Wàá túbọ̀ tún wọn dá sínú ayé àti wa lọ. Wàá túbọ̀ mú òjò pẹ̀lú agbára tó kájú àti wa lọ sẹ́. Àyè àti ẹbí àti ògo àti ẹ̀mọ́ màṣídà àmàṣírí wa gbogbo. Àyè ní ògo tí kò nẹ́gbẹ́ tí kò lójú ọ̀yá àyíká tí mo fọ́ sẹ́. Àyè ní ògo tí kò nẹ́gbẹ́ tí kò lójú àyíká tí mo fọ́ pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi. Èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò ni. Bàbá, àyè ní Ẹ̀mí Mímọ́ àtàgbàdo àyè bá túbọ̀ tún wọn dá àti wa lọ. Èyí ní ẹ̀mí àtàgbàdo túbọ̀ mú òjò pẹ̀lú agbára tó ká tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ àti wa lọ. Àyè àti ẹbí àti ògo àṣírí àti àyẹ̀mọ́ àti gbogbo ṣe wọn bàtà. Ọ̀yá àyè tó mọ fọ́ lógo bó ṣe fọ́ lógo lọ. Àyè tó mọ gbilẹ̀ lógo bó ṣe gbilẹ̀ lógo. Àyè tó mọ ta lógo bó ṣe gbilẹ̀ lógo lọ. Àní ẹ̀rí àyè kó tó máa lógo tó ká tó lẹ́gbẹ́ tó lọ́jọ́ àti wa lọ sẹ́. Àyè gbogbo ọ̀nà àyè kí mọ pọ̀ ní ògo, àyè kí mọ pọ̀ ní títà ní ògo, àyè kí mọ pọ̀ ní gbígbẹ ní ògo, àyè kí mọ pọ̀ ní àṣírí àtọ́lógo tó ga tó tó gbẹjọ. Èrè rẹ pátá àyè pẹ̀lú àyè pẹ̀lú ògo tó kọjá kọ́mọ wá sí ìmùsọ̀ kó sì mọ̀ ní àti mọ̀ ní àṣírí gbogbo. Àyè orí pátá àyè pẹ̀lú ògo tó kọjá àyè kó mọ wá mi sọ àyè kó mọ ti bí fún ó sì mọ gbilẹ̀ ó sì mọ pẹ̀lú ògo jímọ̀. Ẹ̀rí àyè kó mọ ní ògo tó kọjá gbẹjọ. Ọ̀yà tó lẹ́ẹ̀mẹ́ta bá sọ ayé mi àyè pẹ̀lú agbára àjíǹde àti Jésù tó kí mo jù kó sọ mọ́ àyè ní ògo tó wà kí tí mo gbòòrò, kí tí mo gbilẹ̀, kí tí mo tayọ, kí tí mo lékè, kí tí mo borí ìṣó. Ọ̀yà tó lẹ́ẹ̀mẹ́ta bá sọ ayé mi. Ọ̀yà tó lẹ́ẹ̀mẹ́ta bá sọ ayé mi tó fi jọ lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò ni. Tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára sínú ayé mi. Ọlọ́run, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, nínú rẹ̀, yà kí di àpáta dìgbòlù, iná àtàjò lọ́nà láti mọ kọlù, àti láti mọ lòlúlú, láti mọ jórun térútérú. Èké tó bá kọlù mi, kó mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan. Tó bá kọlù kó ṣe tèmi náà, kó mọ fọ́ tútú láìsí àtúnṣe kankan. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Àkọ̀tun iná Ẹ̀mí Mímọ́ àtàgbára mo béèrè fún. Bàbá, tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára sọ ayé mi pẹ̀lú agbára àjíǹde àti ìyè rẹ̀. Èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò ní láyé àti àti lórí títí láì tí láì lóṣù mọ́ ṣòfò, yóò wà ní òfìfo. Olúwa, àìjẹ́ tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àmọ́ mú iná ẹ̀mí àtàgbára jù lẹ́yìn pẹ̀lú agbára tó ga tó lè bọ́ tó lójú mọ́. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ní orúkọ Jésù Kristi. Júdà àti wàlọ́ ya sọ mí di àpáta dìgbò nínú rẹ̀. Èyí ní àtàjọ nínú rẹ̀. Àní pẹ̀lú agbára àjíǹde àti Jésù tó mú kí ibojì kó ṣòfò rẹ̀. Ìjẹ́ pé láì tẹ́lẹ̀ àyè ó sì mọ̀ wà ní òfìfo náà nìyẹn lẹ́rẹ́. Bàbá, àní sọ mí di àpáta dìgbò nù. Èyí ní àtàjọ nínú rẹ̀. Sọ mí di àpáta dìgbò nù. Èyí ní àtàjọ nínú rẹ̀. Àní láti mọ kọlù, àní láti mọ lòlòlò, àní láti mọ jóru jóru jóru. Èyíkéyìí tó bá kọlù bí abẹ́ kó kó sì tèmi. Àní kọ́ mọ fọ́ tuntun. Ìjọba ìwọ ní àpáta ayérayé. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù afọ́ tuntun, ẹnikẹ́ni tó bá sì kọlù alòlòlò. Àní tó bá kọlù alòlò. Ìwọ ní àtàjọ nínú tí ó ṣẹ́jú àwọn ìfẹ́ tí ìṣojú owó tí ìṣojú owó tí ọ̀tá rẹ̀ ń kọ́ pátá. Yorùbá tó àìní rẹ̀ sọ mí di àpáta dìgbò nù. Èyí ní àtàjọ nínú, àní láti mọ kọlù, àní láti mọ lòlò, àní láti mọ jóru jóru jóru. Bàbá tún náà ìmọ̀ àtàgbà sọ yé mi sẹ́. Àbọ̀ mú náà ìmọ̀ àtàgbà jù náà yé mi. Sọ mí di àpáta sínú ẹ̀yẹ pọ́nrọ́ pátá. Àní sọ mí di àpáta dìgbò nínú rẹ̀ pátá. Sọ mí di àtàjọ rẹ̀ pátá. Àní pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi tó mú kí ibojì Jésù kó ṣòfò ni. Bàbá ti bẹ̀rẹ̀ ọ̀run. Ẹ̀yà àìkí mọ kọlù, àìkí sì mọ lòlò, kí mọ jóru jóru jóru. Àìkí kí tó bá kọlù, tó bá kọlù, kó sì ní àkọ́mọ fọ́ tuntun, bó ṣe ṣe gbogbo àìsí tẹ́lẹ̀ àìkí àgbéwá gbogbo. Bàbá tún náà ìmọ̀ àtàgbára sọ ayé mi sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára sọ ayé mi. Wàá mọ mú iná ẹ̀mí àtàgbára jù nínú ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ́nu. Pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò ni, tí ó sì jẹ́ pé láì àti láíláí òfò náà tó wà náà ni yóò sì wà. Kò sí ìgbà kan tí Jésù tó padà sínú ibojì yẹn mọ́ ni. Nínú rẹ̀ sọ mí di ẹrù àti jìnnì tó ń gbé ẹrù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi pátápátá. Nínú rẹ̀ sọ mí di ẹrù àti jìnnìjìnnì tó ń gbé ẹrù àti gbogbo àti jìnnìjìnnì gbogbo mi ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé kí ni, àní kì yóò tún sí ẹni náà àbí òun náà àbí agbára náà èyí tí yóò tún tó bẹ́ẹ̀ láti dojúkọ mi àbí yọ mi àbí nínú mi lára mọ́. Èké ìkẹ́ ibi ẹnikẹ́ni yòówù kó tó bá jẹ́ tó bá tún dìde yọ àbí nira fún mi, àní nípa ìmọ̀ àti ìtara rẹ̀, á bẹ̀rẹ̀ sí ní rùn dáadáa, bẹ̀rẹ̀ sí ṣòwò dáadáa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọ̀tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè ní àkọ́tún bàbá, ẹ̀yà tó wọn dá sun ayé mi. Wọ́n máa mú wọn jò tí gbogbo agbára tó fi jọ́rọ̀ ní ọ̀tún ayé mi sẹ́. Àyè pẹ̀lú agbára àyè tó wà nínú ẹ̀kọ́ àti àjíǹde Jésù Kristi rẹ̀. Èyí tó mú kí gbé ìbò Jésù kó ṣòfò pátá àti tó tún mọ̀ ṣòfò láíláí rẹ̀. Ní orúkọ Jésù àtún ní ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àmọ́ mú ní ẹ̀mí àtàgbára jọ́rọ̀ tí gbogbo agbára tó fi jọ́rọ̀ pátápátá nínú ìjọ tí wọ́n yà sọ mi di ẹ̀rù ńlá àti ìjì ńlá. Èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti ìjì gbogbo mi. Èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti ìjì gbogbo nípa agbára àti àṣẹ rẹ̀. Ní orúkọ Jésù pẹ̀lú agbára àjíǹde ní àyè tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tó wà nínú Jésù ló mú kí ìbò Jésù kó ṣòfò pátá ní Jésù kó ṣòfò láíláí ni. Bàbá àyè sọ mi jẹ́ apá ẹ̀rù ńlá àti ìjì ńlá nínú ẹ̀kọ́ pátá. Èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti ìjì gbogbo mi. Ìjẹ́ pé láì àti láì àyè kì yóò tún ṣe ní kàbí agbára bí owó kan. Àti tó tún mọ jẹ́ ìyọlọ́ àbí ní àbí ìdíwọ́ àbí ní àbí bàtà kò fún mi mọ́. Ìjẹ́ pé èyíkéyìí tó bá dọ̀wọ́ sí àní àmọ́ parun, àmọ́ rún, àmọ́ sọ̀rọ̀ nípa ìmọ̀ àti ìtara rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àní àmọ́ ṣubú sínú mọ̀ ìmọ̀ àti ìtara rẹ̀. Àti mọ̀ mú ẹ̀jẹ̀ láàmú láàmú ẹ̀jẹ̀ láàmú pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀. Agbègbè nípa láti wọ agbára tó fi jẹun ní orúkọ yà tún lẹ́yìn àtàwọn aṣọ ayé mi. Àmọ́ mú lẹ́yìn àwọn ọ̀dọ́ pẹ̀lú agbára àjíǹde àti èrè ní orúkọ Jésù nínú rẹ̀ kí wọ́n jẹ́ ẹ̀rù ńlá àti jìnnì ńlá pátá nínú rẹ̀. Àyè pẹ̀lú agbára èyí tó mú kí bòjú kó ṣòfò láì tó ti mọ ṣòfò láì láì ní rẹ̀. Àyè tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnì ńlá pátá nínú rẹ̀. Èyí tí ń gbẹ̀rù gbogbo àti jìnnì gbogbo pátá tó bí tó máa jáde tó rẹ̀ bàbá tún lẹ́yìn àtàwọn aṣọ ayé mi. Àwọn mú lẹ́yìn àtàwọn aṣọ ayé mi bàbá tó fi jọ́ lọ́rọ̀ ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí àtàgbára inú ayé mi ò tó. Wàá túbọ̀ tún iná ẹ̀mí àtàgbára dá sínú ayé mi tó tàti wá lọ. Wàá túbọ̀ mú wọn jù pẹ̀lú agbára tí ò lẹ́kẹ́, tí ò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n ju tàti wá lọ. Pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù Kristi kó ṣòfò ni, tí ó sì mọ ṣòfò láéláé ni. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní ọ̀tún. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì múni àkàkà dání. Àyè tẹ́ mọ́ ògo àwọn ìránṣẹ́ tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni. Bàbá, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára rẹ, ẹ̀yà kí mọ jàǹfààní wọn, àní kí sì mọ rí wọn lò láì mú ìnira kankan dání nípa ìrànlọ́wọ́ pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi tó mú kí ibojì rẹ̀ kó ṣòfò. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àní mo béèrè fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Èyí iná ẹ̀mí àtàgbára ayé mi ò tó. Àtúbọ̀ tó iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi sẹ́. Ẹ̀yà tó iná ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi ní ọ̀tun. Àmọ́ mú iná ẹ̀mí mímọ́ àtàgbára jùlọ mi ní ọ̀tun tó gbogbo agbára tó ga tó tóbi jù ẹgbẹ́ tó lọ jù lọ. Àní pẹ̀lú agbára èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi rẹ̀. Àyè tó mú kí ibojì Jésù ṣòfò tó sì mọ̀ ṣòfò láíláí àti ní ẹgbẹ́ rẹ̀. Bàbá, àyè iná ẹ̀mí mímọ́ àtàgbára ni àtúnwọ̀n dáṣọ ayé mi. Èyí ẹ̀ bá mú òjò pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lọ nínú ayé mi sẹ́. Ní orúkọ Jésù Kristi. Àyè gbogbo tí ṣògo mi, ẹ̀yà àyè kọ́ bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àyè gbogbo tí ṣògo mi, àkọ́ bẹ̀ sí gbà fún mi. Àyè tẹ̀ mọ́ta àwọn ọ̀rọ̀ ìṣẹ́jọ́ ẹ̀kọ́ tí wọ́n jọ fún mi. Àyè gbogbo tí ṣògo mi, akọ́nigbà wọn pátá. Àyè gbogbo tí ṣògo mi, kọ́ bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ sẹ́. Àyè nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra pẹ̀lú agbára ìṣẹ́lẹ̀ àti àṣẹ akọ́mọjì ní òfin nípa agbára àṣẹ. Àkọ́mọjì òfin nípa agbára àṣẹ. Bàbá, tún lẹ́yìn mẹ́ta agbára sọ ayé mi. Àmọ́ mú lẹ́mìí mímọ́ àtàgbà jùlọ ti wọ́n wá tó jùlọ. Àyè tún lẹ́mìí àtàgbà sọ ayé mi. Àmọ́ mú lẹ́mìí àtàgbà jùlọ ti wọ́n wá tó jùlọ sí àyè orúkọ Jésù gbogbo agbára àjíǹde àti Jésù Kristi rẹ̀. Èyí tó mú kí bójú kó ṣòfò tó ṣòfò títí láyé ayé rẹ̀. Bàbá, àyè gbogbo tí ṣògo mi, àkọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Àyè gbogbo tí kọ́ mi sí gbà fún mi. Àyè tẹ̀ mọ́ta àwọn ọ̀sẹ̀ ẹgbẹ́ tí mo ló tẹ̀ fi kún ni. Gbogbo àkọ́bẹ̀ sí gbà fún kó sì bẹ̀ jí lóògùn tó bẹ̀ tí mo ló fún mi. Nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gbogbo. Àyè tó kò yóò sì mọ̀ jẹ́jẹ́ láì fi lárí gbogbo àgbogbo. Àyè orúkọ yà tó lẹ́yìn bàtà bá sọ ibẹ̀. Àmúlẹ̀ bàtà bá sọ ibẹ̀ bàbá tó fi jọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nígbà tí Jésù jíǹde, ó kórè ayọ̀. Ara kórè ayọ̀ náà ni wípé kí ni? A gbéga gidigidi. Ara àwọn kórè ayọ̀ náà ni wípé kí ni? A fún lórúkọ tó borí gbogbo orúkọ, wípé ní orúkọ rẹ̀ gbogbo orúkọ máa ń wólẹ̀. Ara àwọn kórè ayọ̀ náà ni wípé kí ni? Ó jókòó lápá ọ̀tún Ọlọ́run Elédùmarè. Àwa gbéga ju àwọn ọ̀run lọ. Gbogbo agbára ọ̀run àtayé ó wà ní ìkáwọ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pẹ̀lú gbogbo agbára tó wà nínú àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò, ìtẹ́ pé láì àti láíláí òfófó tó wà náà ni ó sì wà. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé mi. Iná ẹ̀mí àtàgbàdà ayé mi, wá túbọ̀ mọ́ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò nákàwé tí kò náfijọ́ tí kò sí ròyìn tán. Èyí tó fọ́pọ̀pọ̀ ìbùkún orí bọ́lá ọ̀rọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí di kó fún mi nípa agbára àti àṣẹ rẹ̀. Ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́lẹ̀ àṣẹ rẹ̀ tó bẹ̀ jẹ́ ìkùrùsí láti bàjẹ́ pé àmọye gba àwọn ènìyàn nínú àwọn gba àwọn ènìyàn nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Ayé tí wọ́n sì mọ̀ gba ìyípadà rere. Ògo tẹ́nikẹ́ni ò rò nínú mi, èmi ó sì mọ rí wọn lò. Oore tẹ́nikẹ́ni ò ṣe nínú mi, àní ó bẹ̀ sí ṣe fún mi ní àtàrà gbogbo rere mi pẹ̀lú àyè tó ga tó lògo jùlọ, àní ó bẹ̀ sí wá sí mo ṣe. Oore mi pẹ̀lú àyè tó ga tó lògo jùlọ, gbogbo bẹ́ẹ̀ sì di bíbí fún mi ní àmúyẹ àkàndá ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní pẹ̀lú gbogbo agbára rẹ̀, àní tí í ṣe agbára ikú àti àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ìjìbọn Jésù kó ṣòfò, àti ó sì mọ̀ ṣòfò láyé àti láyé rẹ̀ gbogbo gbọ́dọ̀ ya tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi. Àwọn ọmọ nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá jùlọ tó bá tó fi jọ, àní tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi. Àmọ́ mo nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá jùlọ tó bá tó fi jọ lórúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga tó tóbi tó tẹ̀lé tó lójú wọn èyí tó fọ́ gbogbo ìbùkún, ògo, ọlá àti àti mẹ́ta agbára àti gbéga ṣùgbọ́n dáadáa dáadáa rẹ̀ ọ̀yà kọ́bẹ̀ ti kú fún nípa agbára tó fi jọ lọ́rùn, àkọ́bẹ̀ ti kú fún nípa agbára tó fi jọ lọ́rùn, àkọ́bẹ̀ ti kú fún nípa agbára tó fi jọ lọ́rùn, àìkú kú fún gbogbo agbára tó fi jọ lọ́rùn, àìní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi, àìní orúkọ Jésù, àìní tó àìṣe pàdé àkọ́bẹ̀ ṣe òrèrè àkọ́bẹ̀ ti jẹ́ tèmi ṣe, àìkú bẹ̀ sí kórè ayọ̀, àìní tó àìṣe pàdé àkọ́bẹ̀ òrèrè àkọ́bẹ̀ jẹ́ tèmi, àìní gbogbo ọ̀nà ògo tẹ̀lé lórí òdodo mi, òrèrè tẹ̀lé òṣèlú mi, àìní àìṣe orí tẹ̀lé òṣèlú mi, àìní òrèrè rẹ̀ pátá gbogbo, àìní tó ga tó lóògùn tó àkọ́bẹ̀ ti máa gbèsè, àìní òrèrè pátá àkọ́bẹ̀ ti nípa bàṣẹ tí àìní sọ̀rọ̀ nínú rẹ̀ mi sẹ, àìní pẹ̀lú agbára àìṣèdè àti Jésù tó kí mo ṣe ó tó Jésù Jésù sọ dáadáa yóò orúkọ ti Jésù Kristi. Ìkórè àìtúkọ̀ tó dìbò tó dàgbà lóko àkọ́bẹ̀ ti kó fún mi, ètò pọ̀pọ̀ bùkún òrèrè gbogbo àti àṣírí gbogbo pátá gbogbo ní orúkọ Jésù Kristi. Àìní ẹgbẹ́ àmọ́yé gbà àwọn igba àwọn ènìyàn, àìlọ́dọ̀ àwọn gbà àwọn ènìyàn, àìní wọ́n mọ̀ jàǹfààní ẹni egun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé ayé tí wọ́n ló sì mọ̀ gbà yí padà rere, àìní láti mọ̀ fọ́ ológun láti mọ̀ tàbí nínú ògo bẹ́ẹ̀ gẹ́gẹ́, àìní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, àìní pẹ̀lú agbára, àìní ló ti mọ̀ jàǹfààní mọ̀, àìní ló ti mọ̀ kóra ìlójoojúmọ́ ní ọ̀tún ní rere, àìní tó ògo ló sì mọ̀ jẹ́jẹ́ bàbá bàbá tó ní ẹ̀mí mímọ́ àtàbà sọ ayé mi, àyà mú ní ẹ̀mí àtàbà sọ ayé mi, àìní pẹ̀lú agbára àjíǹde àti Jésù tó kí mo jẹ kó sòwò Jésù kó sòwò ti lálẹ́ ni bàbá, àìní kórè àti kọ́lẹ̀ gbé àkọ́bẹ̀ tí kò fún mi, àìní kọ́lẹ̀ tó lè àkọ́bẹ̀ tí kò fún mi, àìní tó bẹ̀ jẹ́ kò sí àìtó pọ̀ bùkún ògo rere báyà gbogbo, àìní ògo tẹ̀lé kọ́bẹ̀ tí kò fún mi, orí tẹ̀lé kò kọ́bẹ̀ tí kò fún mi, àìní gbẹ̀gẹ́ kò kọ́bẹ̀ tí nínú ọ̀rọ̀ mi bàbá mẹ̀mí mọ́, àìní nínú ayọ̀ lápàtẹ̀ mi àti àtẹ̀gbọ́n rẹ̀ ṣe lórúkọ Jésù àìdébọ̀ ológun yẹn kí mo kó dà kí mo ti ṣe aṣọ àìkú rẹ̀ jọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mò ń béèrè fún agbára rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ lọ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, èyí tí ó mú kí ibo Jésù kó ṣòfò láì àti lálẹ́ tí ó sì mọ́ ṣòfò ni ya dì mí ní àmúre agbára ọ̀tun pátápátá ní gbogbo ọ̀nà, dì mí ní àmúre agbára ọ̀tun àti gbogbo àtúnfẹ́, dì mí ní àmúre agbára ọ̀tun, àìní gbogbo ojú ayé mi kí n mọ̀ jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí, gbogbo ojú ayé mi kí n mọ̀ jẹ́ àníṣe akíyọlẹ́ni akíní akídénà akítakò fún mi, akídébi kẹrẹ fún mi, gbogbo ojú ayé mi kí n mọ̀ jẹ́ aláṣeyọrí, ológo tó ga jùlọ, àní olùtayọ nínú oríire pátá gbogbo. Àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, àyè pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi, èyí tó mú kí bọ́ Jésù kó ṣòfò ní àyè tó sì ṣòfò títí láéláé rẹ̀, mímọ́ mímọ́ jùlọ, àyè mo béèrè fún agbára, àyè mo béèrè fún ẹ̀mí mímọ́ rẹ̀, mo béèrè fún àṣẹ rẹ̀, àyè mo béèrè fún òrèrè, mo béèrè fún májẹ̀mú rẹ̀, mo béèrè fún ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé àti gbogbo orúkọ lọ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi, àyè lápapọ̀ ya fi dì mí ní àmúre agbára rẹ̀ ní ọ̀tun, àyè lápapọ̀ ya fi dì mí ní àmúre agbára ọ̀tun, àyè tí gbogbo agbára èyí tó wà nínú àjíǹde Jésù Kristi, èyí tó mú kí bọ́jẹ̀ kó sọ̀rọ̀ pé láì tẹ́ ìbòjẹ̀ yóò sì mọ sófin lọ́nà bàbá, àyè dì mí ní àmúre agbára ọ̀tun pátápátá ti gbogbo tó fi jọ lọ́rùn rẹ̀, àyè gbogbo ojú ayé mi pátápátá gbogbo, àyè orúkọ Jésù kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn tí wọ́n pẹ̀lú ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn kan àlùkò àlè búburú rẹ̀ àgbègbè pátá ní gbogbo ojú ayé mi, àyè gbogbo ojú ayé mi kí n máa jẹ́ àkìyọ́lódé àkìdé àkìdóbi àkìtìtì àkìgbógun ṣe àkìkúdé mi kan rẹ̀ fún èmi fún gbogbo nínú orúkọ Jésù, àyè gbogbo ojú ayé mi, àyè kí n máa ní àṣẹ tó ga tó lògó tó lè tó lè jọ, àyè kí n máa jẹ́ ìsáré lógo ojúmọ́ nígbà gbogbo nípa bàtà ṣe, àyè ọkọ méjèèjì ní gbogbo nípa bàtà ṣe bàbá, àyè orúkọ Jésù mọ́ tẹnu mọ́, àyè pẹ̀lú agbára àyè tó wà nínú àjíǹde Jésù Kristi, àyè ẹ̀yẹ àti tó mú kí mo ṣe kó ṣòfò rẹ̀, èyí ní ẹ̀mí mímọ́ rẹ̀, agbára rẹ̀, àṣẹ rẹ̀, ire rẹ̀, àdìbàjẹ́mú rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tó gbé káàdì gbogbo orúkọ rẹ̀ àti ẹ̀jẹ̀ sọ yàfi jìmí ní àmúra agbọ́n pátá, yàfi jìmí ní àmúra agbọ́n pátá, yàfi jìmí ní àmúra agbọ́n pátá, àyè fi jìmí ní àmúra pátá ní gbogbo ojú ayé mi òyà, àyè kí òkè mọ̀jẹ́ àlùyà tayọ tayọ, àyè ẹni wọn àṣàfà níbẹ̀ ní kókun, àyè kí mọ̀jẹ́ àyè ọlá kí ní àgbógun àti fọ́ kankan rẹ̀ fún èmi ní orúkọ Jésù Kristi, òyà jìmí ní àmúra agbára rẹ̀, bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ayérayé ò súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi láti inú agbára àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibo Jésù kó ṣòfò ni ju tàtẹ̀wá lọ. Ọ̀yá, àyíkó tó wá gbà ju bó ṣe gbà mí lọ nínú ògo, nínú rere, àyíkó tó wá gbà bó ṣe gbà mí lọ láti mọ ṣe rere, láti mọ rógbòrò, láti mọ tayọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, àyè láti inú agbára èyí tó wà nínú àjíǹde Jésù Kristi ni, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò ni. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́ ní gbogbo ọ̀nà. Bàbá, òbí bẹ́ẹ̀ ju tàti wá lọ, àyíké mi tó àmọ́ pọ̀ ní àṣírí ẹ̀yọ́ oríire pátá gbogbo, àyè oríire gbogbo ẹ̀kọ́ tó bàjẹ́ àṣírí láti mọ̀ ṣe, àyè nígbà gbogbo ojú tàti wá ní orúkọ Jésù Kristi. Àyè tó mọ ní àṣírí ẹ̀yọ́ tó ga jùlọ, àyè rẹ̀ bóyá kó tó wá sínú pátá àti wá lọ, àyè mi tó pọ̀ ní ìgbéga àti wá lọ orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, ńlá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, àyè sọ̀rọ̀ agbára sínú ayé mi, àyè gbogbo ọ̀nà, àyè pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi náà, èyí tó fi kí bọ́ Jésù kó ṣòfò láyé àti láyé rẹ̀. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọ̀yá ìṣeré ẹ̀yọ́ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi sẹ́, àìníṣẹ́ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, àìjúwe àti fọ́sùn mẹ́ta tó lọ, àìṣe ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, àìnígbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, àìkébẹ̀ ṣe ṣe, àìkébẹ̀ sí àlùyọ, àìkébẹ̀ sí àyọ, àìkébẹ̀ ṣe, àìkébẹ̀ sí àlùyọ, àìkébẹ̀ sí àyọ sẹ́, àìní gbogbo ọ̀nà ìgbéga ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, àìní gbogbo ọ̀nà àlùyọ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, àìní gbogbo ọ̀nà àìkébẹ̀ ṣe rere, àìní gbogbo ọ̀nà ìgbéga ẹ̀kọ́ bẹ̀ jẹ́, àìní gbogbo àyọ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, àìní gbogbo ọ̀nà àyẹ̀kọ́ tó wọ̀ gbà gbèsè láti mọ̀ ṣe rere, àìní gbogbo àyẹ̀kọ́ tó wọ̀ gbà láti mọ̀ tayọ, àìní gbogbo tó wọ̀ láti mọ̀ ṣe rere, àìní orúkọ Jésù Kristi, àìní ògo tí kò lẹ́gbẹ́ tó lójú wọn, àìní kébè tó mọ̀ ṣe rere, kébè tó máa gbọ́n tó láàrin ọ̀sẹ̀, àìní ẹ̀kọ́ tó mọ̀ jẹ́ tèmi pátá nípa bàtà ṣẹlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni àjíǹde rẹ̀, èyí tó mú kí ibojì ẹ̀ kó ṣòfò láì àti láláì ní. Gbogbo ìran rere pátápátá gbogbo pẹ̀lú ògo tó ga jùlọ kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Gbogbo oyún rere pátápátá gbogbo pẹ̀lú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lónìí àyà kó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi sẹ́. Ẹ̀rí rere ayọ̀ mi kó wá bẹ̀rẹ̀ sí ní kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní ògo èyí tí kò dàgbà ìtẹ́gbẹ́ sọ kí n tó ròyìn àní àwọn yóò tún bá mi mọ iye orúkọ ológo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àyè pẹ̀lú agbára rẹ̀ èyí tó wà nínú àjíǹde Jésù Kristi tó kí bo Jésù kó ṣòfò lẹ́yìn àti lẹ́yìn ni. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, àyè sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi ti gbogbo tó fi jẹ́ lọ́rùn rẹ̀ àti bàbá yà. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi sẹ́, àyè pẹ̀lú agbára àyè àjíǹde Jésù Kristi rẹ̀ èyí tó kí bo Jésù kó ṣòfò lẹ́yìn àti lẹ́yìn ni. Ọ̀yà àyè gbogbo ọ̀rọ̀ rẹ̀ mi pátá pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lónìí, ẹ̀yà kọ́bẹ̀sì wá sí mi ṣe fún mi. Àyè gbogbo rere mi pátá gbogbo, àyè pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lónìí, ẹ̀yà kọ́bẹ̀sì wá sí mi ṣe ní orúkọ Jésù Kristi. Àìní àwọn ẹ̀rí ayọ̀ ògo mi ẹ̀kọ́ tó àpòjù àti wa lọ ìjẹ́ pé àìké mi kankan kí n tó ròyìn wípé bá mi yọ̀rọ̀ lógo, àyè ó ti bá mi orúkọ lógo, àyè ó ti bá mi gbógo rẹ̀ ga, ó ti bá mi orúkọ lógo dàgbà. Bàbá, àìsúre sínú ayé mi sẹ, ẹ̀yà sọ̀tà agbára sínú ayé mi, náà súre sínú ayé mi, sọ̀tà agbára láti gbé agbára tó tọ́ gbogbo agbára lọ rẹ̀, èyí tí sẹ́ àjíǹde Jésù Kristi rẹ̀, èyí tó kí bó Jésù tó bá àsúre sínú ayé mi, láti agbára sínú ayé mi. Àìrí ògo àìrí orí akébẹ̀ sí ní pọ̀ sí níwà àìrí rẹ̀ nínú rẹ̀ wọ́n bá gbogbo àìrí rẹ̀ pẹ̀lú ògo tó ká tó tóbi jẹ́ kọ́bẹ̀ sí wá sí mi sẹ́ òun rẹ̀ bá gbogbo kọ́bẹ̀ sí fífi nípa agbára pẹ̀lú ògo tó ká tó tóbi jẹ́ ìgbà tó ìgbà àìrí orúkọ Jésù ẹ̀rí àìrí tó kún ògo tó ká tó tó níwọ̀n ìjẹ́ pé àìkí tó ròyìn kankan, àìrí àwọn yóò tó bá mi orúkọ lógo, àìrí yóò tó bá mi gbógo rẹ̀ ga. Àbá súre sínú ayé mi, yá sọ̀tà agbára sínú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, láti inú agbára àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò, ìtẹ́ pé ó sì ṣòfò títí láéláé ni, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ọ̀yá, gbogbo ọ̀run ògo ìṣerere, gbogbo ilẹ̀kùn ògo ìṣerere mi, ẹ̀yà kó ṣí pátápátá, ilẹ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí mú àsùkò àtológo tó ga jùlọ wá fún mi ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kí n mọ̀ pọ̀ ní àṣírí rere àìpọ̀ bàtà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá àgbàlagbà òyìn oníbàjẹ́mu ayọ̀, àìláti inú agbára àjíǹde Jésù Kristi, èyí tó mú kí bó Jésù kó sùn pàpàtà yẹ àìtí sọ̀rọ̀ títẹ̀ yẹ àdìpọ̀ ẹ̀kọ́ rẹ̀. Bàbá, súre sínú ayé mi, Olúwa sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Ẹ̀yà gbogbo ọ̀run ògo ìṣeré wáyà gbogbo, àì gbogbo ilẹ̀kùn ògo ìṣeré wáyà gbogbo, ẹ̀yà pátápátá àkóṣí fún mi lákòóṣí mi kankan sẹ́, ẹ̀yà pátá àkóṣí fún mi lákòóṣí mi kankan sẹ́. Àní ilẹ̀ àní pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi rẹ̀, èyí tó kí bó Jésù kó sọ fún mi, ẹ̀yà àìkọ́ bẹ̀ sí mú àsìkò àtọ́ka tó dojú lọ́wọ́ mi, àìkọ́ bẹ̀ sí mú àsìkò àtọ́ka tó lògò jùlọ fún mi sẹ́, àì pẹ̀lú ayọ̀ tó ka tó lè pẹ́ tó lè tó kàwé tó làbí jẹ́sẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kí mi kí mọ̀ pẹ̀lú ìṣeré, àìkí mọ̀ pẹ̀lú ògo, àìkí mọ̀ pẹ̀lú àná, àìní gbogbo rere ayé mi ọkọ̀ bẹ̀ tí mo dáàmú ní àkàndá ni, àìní gbogbo rere ayé tó mi ọkọ̀ bẹ̀ tí mo dáàmú ní àkàndá ni, àìní ògo mi ọkọ̀ bẹ̀ tí mo dáàmú ní àkàndá ni, àìní láti gbogbo àgbẹ̀bẹ̀ sí nípa àìní gbogbo rẹ̀ orúkọ Jésù Kristi, àìní pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi, àìní gbogbo ilẹ̀kùn ògo ìgbéyà ìṣeré wáyà kó sí pátá, gbogbo ọ̀run ògo àìṣe pátá gbogbo kó tó wòye Kó sí pápátá àní ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsìkò tó ga tó lògùn jùlọ fún mi láti nípa agbára àṣẹ rẹ̀. Bàbá súre sínú ayé mi, ẹ̀yà sọ agbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ agbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, agbára sínú ayé mi orúkọ Jésù. Ìrírí rẹ̀ gbogbo ẹ̀yà sínú ayé mi, ẹ̀yà sọ agbára sínú ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àti agbára sínú ayé mi láti inú agbára èyí tó wà nínú àjíǹde Jésù Kristi tó mú kí ibojì Jésù kó ṣòfò láì àti láíláí ni. Mo gba ire yẹn, mo gba àṣẹ yẹn, ó fìdí múlẹ̀ ní mi, ó sì lápá rere nínú ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Ìrere pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi pẹ̀lú ògo tó ga jùlọ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Oyún rere mi pátá ó bẹ̀rẹ̀ sí di fún mi pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lódi wọn ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Àní ògo tẹ́nikẹ́ni rírò nínú ìran mi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo bẹ̀rẹ̀ sí ní ro. Oore tẹ́nikẹ́ni ò ṣínà ẹni mọ, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo bẹ̀rẹ̀ sí ní ṣe rí ṣe pẹ̀lú agbára tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi ni, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò láì àti láíláí ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àyíkọ́ ẹ̀yọ́ nípa agbára àyí tó wà nínú àjíǹde Jésù Kristi ni, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò láì àti láíláí ni. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, àìsúre sínú ayé mi, sún àtàgbà sínú ayé mi, mo gba ire yẹn, àní mo gba àṣẹ yẹn, ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó lápá nínú ayé mi pẹ̀lú agbára èyí tó wà nínú àjíǹde Jésù Kristi ni, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò láì àti láíláí ni. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, àní ìrere pátá gbogbo, àní pẹ̀lú ògo tí kò tó ga jù tó lẹ́gbẹ́ tó lójú wọn tó kàdá fi tó dàbí jọ, àní ọbẹ̀ sì wá sí ìmúṣẹ gbogbo oyún rere pátá gbogbo, àní pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tó dàbí tó dàbí jọ tó dàkàwé, àní ọbẹ̀ sì níbi fún nípa agbára àtàṣọlẹ̀ dé àtàlàfíà ní orúkọ Jésù Kristi. Àní gbogbo rere àyíká yé mi nílò ni pẹ̀lú agbára tó lógo tó ga tó lójú tó lẹ́gbẹ́ tó dàkúrò tó dàbí jọ ni, àní orúkọ Jésù pẹ̀lú ògo tó lẹ́gbẹ́ tó dàbí, àní gbogbo ọbẹ̀ sì tẹ̀mí lọ nípa agbára àtàṣọlẹ̀ orúkọ Jésù. Àní gbogbo tí í ṣe ìdíwọ́ ìdílé gbogbo pátá, àní òbí lọ́dà pátá kò lọ́rọ̀ rẹ̀, oúnjẹ àti pátá lọ́rọ̀ pátá, ìdíwọ́ àbíjì àbíjà kan kò sí fún mi mọ́sẹ̀. Àní pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi, èyí tó mú kí bó Jésù kò sún pátá ni, àní ìdíwọ́ kan àdìrọ̀ òtún láti mọ̀ sí láti mọ̀ nímú rẹ̀ nípa bá sùn ṣe, àní láti mọ̀ bí àwọn olùrẹ̀ pátá, àní láti mọ̀ pẹ̀lú ògo ní orúkọ ti Jésù Kristi. Àyè gbà pátá ní ògo, àyè mọ̀ bẹ̀ sí gbẹ̀ ní ògo, àyè orí mo bá bẹ̀ jẹ́ tèmi ní ògo tó bá tó jọ jọ ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀ sí àṣírí ayọ̀, àní gbogbo, àní mo bẹ̀ sí gbẹ̀ ní ògo, àní gbogbo mo bẹ̀ sí àlùyọ, àní ìgbéga gbogbo bẹ̀ sí tèmi sẹ́, ògo tẹ́nìkẹ́ni olóòdì, àní mo bẹ̀ sí ní wọn lò, òun tẹ́nìkẹ́ni òṣèlú àní bẹ̀rẹ̀ sí ṣe, àṣìlẹ̀ òṣèlú àní mo bẹ̀ sí ṣiṣẹ́ ní gbogbo ọ̀nà. Àìsàn bàbá ti bẹ ní ọ̀run, àní mo bẹ̀ sí tayọ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ ayé. Àní mo bẹ̀ sí tayọ, mo bẹ̀ sí nígboro, àní mo bẹ̀ sí gbẹ̀rù ògo, àní pẹ̀lú rere àti àṣẹ àti agbára Ọlọ́run alààyè, àní ló ayé mi, èyí tó fi ti bẹ̀rẹ̀, èyí tó sùn tó bẹ̀rẹ̀, àti mo bá tí mo fi tó sì ti fìdí bẹ̀rẹ̀, àti tó sì lápá nípa gbogbo pẹ̀lú agbára àjíǹde àjíǹde Jésù Kristi, èyí tó mú kí Jésù kó sùn láyé àti láéláé ni. Bẹ́ẹ̀ ni àní orúkọ yìí padà, ó sì jẹ́ tó lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní Ọlọ́run ti gbé yín kalẹ̀ fún ògo àti ìlógo mi, fún iṣẹ́ ayọ̀ mi. Ǹjẹ́ mo rán àṣẹ àtagbára ọ̀rọ̀ sínú ayé yín láti inú agbára àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò ní láyé àti láéláé ni. Ẹ gba ìtara ju tàtẹ̀yìnwá lọ, ẹ gba agbára ju tàtẹ̀yìnwá lọ, ẹ gba ìmísí ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà. Ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àmì fún mi. Gbogbo kíbi tí àwọn ẹ̀tọ́ àti ìpè mi wà, ẹ bẹ̀rẹ̀ sí làbẹ̀ kọjá láti máa gbà wá fún mi tèlétèlé. Àní kí èrè ayọ̀ mi kó tó wá pọ̀ ní ògo ju bó ṣe pọ̀ lọ. Àní oríire ayọ̀ kó tó wá mọ jẹ́ títí mi ju bó ṣe sọ lọ. Nínú ògo tí ó lẹ́gbẹ́ tó ní àkí tó wá mọ̀ fọ́ ju bó ṣe fọ́ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀ àní fún òrè ayọ̀ mi ni, àní fún ìtẹ̀síwájú àti gbéga ayé mi nínú ògo ní oríire pátá gbogbo ni. Èyí mo ṣe pàṣẹ o, àní láti lo májẹ̀mú ni agbára àjíǹde Jésù Kristi ni. Èyí tó mú kí Jésù Kristi ṣòfò àti ṣòfò títí láyé àti lẹ́gbọ̀n ni. Máa pọ́ pàṣẹ ní orúkọ Jésù, ẹ gba ìmísí ọ̀tun, ẹ gba ìtara ọ̀tun, ẹ gba agbára ọ̀tun, èyí tí kò lè tí kò lè rẹ̀ lálẹ́ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin áńgẹ́lì, ẹ̀bẹ̀ kí láti mọ̀ ti àmì fún mi. Ẹ̀yin gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kí láti mọ̀ ti àmì fún mi. Ọ̀yá àní gbogbo bí kíbi táwọn ẹ̀tọ́ àti ògo àti pé mi wà, ẹ̀bẹ̀ sí àbẹ̀ kọjá, ẹ̀bẹ̀ sí gbà àwọn ọjọ́ fún tèrè tèrè, ẹ̀bẹ̀ sí gbà àwọn ọjọ́ fún tèrè tèrè, ẹ̀bẹ̀ sí kọ́ lé mi lọ́wọ́. Àní orúkọ Jésù, ẹ̀yà ẹ̀bẹ̀ sí àmì fún mi sẹ́ nínú ògo tó ga tó lè gbẹ́ tó lè wẹ̀, kébẹ̀ sí ní fọ́, kébẹ̀ sí gbẹ, kébẹ̀ sí ní gbòòrò. Àní tí gbó òye àti fojúsùn mi lọ, àní pẹ̀lú agbára àìtọ́wà nínú àjíǹde Jésù Kristi ni. Èyí tó kí mo jẹ́ kó ṣòfò láyé àti láíláí ni. Ọ̀yá àní kébẹ̀ sí gbòòrò, kébẹ̀ sí gbẹ, kébẹ̀ sí gbòòrò ògo. Àní bí rẹ̀ nípa kébẹ̀ sí wọn sẹ́ pẹ̀lú ògo tó ga jùlọ. Àní tí bó ṣe wọlé sọ̀rọ̀ lọ, àní kébẹ̀ sí pọ̀ ní àṣírí tó ga jùlọ. Ọ̀yá àní kébẹ̀ sí tayọ ní ògo lọ. Àní àkókò tó wà ní ògo ju bó ṣe ní ògo lọ, àti àti fojúsùn mi lọ́sẹ̀. Àní gbogbo ẹ̀kọ́ lọ́ba mi, kọ́ lọ́ba mi kí n jẹ tí wọ́n bá yọ, àti ọmọ kíkó orí ohun tuntun lójoojúmọ́, àṣírí oore tuntun lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yin áńgẹ́lì ẹ̀bẹ̀ kẹ́mi àti mo ṣe àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi àti mo ṣe àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi àti mo ṣe àmì fún mi tẹ̀ ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ ẹ jẹ́ kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe pọ̀ sí kọ̀ọ̀kan mi, ohun kan ṣoṣo tọ́kàn mi ni wípé Jésù ti jíǹde, kò sí ní ibojì mọ́. So ayé mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ògo mi, oríire bó ṣe tèmi pátá, ó ti kúrò ní ibojì, ó ti kúrò ní àwọn tó ń gbèkùn. Kò tún sí ẹnì kàbí agbára kan tó tún lè dá mi padà bí ògo mi àbí ìṣẹ̀yẹ́mọ̀ mi padà sínú ìgbèkùn àbí ẹ̀wọ̀n àbí sínú ibojì kankan mọ́. Nítorí pé kí ni a kò rí Jésù dá padà sínú ibojì rẹ̀ mọ́. Bóyá gbogbo tí a pẹ́ ní ìka ayélujára nira fogun jà ní ayé mi, mo wọnú májẹ̀mú agbára àjíǹde lọ, èyí tí kò fi sí ohun kan tó tún lè dá Jésù padà sínú ibojì mọ́. Àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yín, ẹ run dànù. Àṣẹ ọ̀rọ̀ tó jáde lẹ́nu Jésù tí igi ọ̀pọ̀tọ́ fi gbẹ ti gbogbo ti gbogbo, yá wọ́n fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé yín, àti ẹ̀yin àti gbogbo títí àtàgbà àti ọba àti gbìmọ̀ yín àti pẹ́pẹ́ yín wá gbogbo ẹgbẹ́ ti gbogbo ti gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àìdè mi sọ̀rọ̀ jáde láti inú agbára àti àjíǹde àti májẹ̀mú rẹ̀ èyí tó wà nínú èrè àjíǹde Jésù Kristi ni èyí tó kí gbogbo kó ṣòfò láyé àti láíláí ni. Èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe, ìfẹ́ mọ bó lẹ ṣe pọ̀ tó, ìfẹ́ mọ bí tẹ́ wà bóyá ọjà àbí nítòsí ni, ẹni yòówù kó wù ká ẹ jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ o, àní Jésù ti jíǹde, ibojì ti ṣòfò láyé àti láíláí, bẹ́ẹ̀ ni kò tún sí agbára kankan àní tó tún lè dá Jésù padà sínú ibojì mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní fún èmi náà, àní pẹ̀lú agbára Ọlọ́run àti àṣẹ àti agbára àjíǹde Jésù Kristi, àní àti bó ti gba òmìnira, àní bó ti bọ́ àti ìṣẹ́lẹ̀ àti ògo àti ìyẹ́mọ̀ mi, àti bọ́ kó bó ti ṣe ìdè, àti bọ́ kó bó ti ṣe àhámọ́ àti gbogbo, àti kó bó ti ṣe gbogbo, àti kó bó ti ṣe ẹ̀wọ̀n, àti kó bó ti ṣe bojì, láì kò tún sí agbára ìjọba àti ìgbìmọ̀ kan àti tó tún lè dá mi àti èmi àbí ògo àbí ṣẹ̀dá mi àbí ẹ̀mí padà àti sínú bojì àbí ògo àbí àhámọ́ àbí inú ìgbèkùn kankan mọ́. Ìjẹ́ táwa ní iná ìta ẹ̀yìn kò ní gbà nígbà yìí ni ò dáwọ́ ẹ̀jẹ̀ tún sàgbó pàtàkì ẹsẹ̀ nígbà tí fẹ́ dà mí sínú bojì àbí sínú ògo àbí sínú ìgbèkùn àbí sínú àhámọ́ àbí àti ògo mi àbí àìmọ́ àbí ṣẹ̀dá mi àbí ìrora gbogbo. Ẹgbọ́ ọ̀rọ̀ àṣẹ mi lórúkọ ṣe àní ẹgbin náà dànù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ẹbẹ̀ sí mọ̀ jẹ́ náà mọ̀ yóò àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹbẹ̀ sí jẹ́ náà jẹ́ náà àní ẹbẹ̀ sí nípa ìmọ̀ àti ibi yòókù ògo ẹ̀ yòókù òye ìjọba yòókù ògo ẹ̀ jẹ́. Àní mo fi ìdí ọ̀rọ̀ Ọlọ́run Jésù Kristi múlẹ̀ ní ayé yẹn, èyí tó sọ sí ọ̀pọ̀tọ́ tí gbogbo fi gbẹ ti gbogbo ti gbogbo, èyí ẹgbẹ́ ti gbogbo ti kẹ́ pọ̀ tó, àti ẹ̀yin àti ilé àtijọba yẹn àti ìgbìmọ̀ àti pẹpẹ ẹgbẹ́ ti gbogbo ti gbogbo. Àní àṣẹ ọ̀rọ̀ èyí tó jáde ní tí gbẹ ọ̀pọ̀tọ́ fi gbẹ ti gbogbo ti gbogbo, ó mo fìdí rẹ̀ múlẹ̀ ní ayé yẹn, àti ẹ̀yin àti ilé àtijọba àti ẹ̀yin pátá àti pẹpẹ yẹn àti ìgbìmọ̀ yẹn àti kó àjọpọ̀ yẹn àti gbogbo àti ẹ̀jọ̀ fọwọ́sọ̀jọ́ pọ̀ mú pọ̀ lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní ẹgbẹ́ ti gbogbo ti gbogbo, àní ẹgbẹ́ ti gbogbo ti gbogbo, àti ilé àtúnlẹ̀ àní ẹgbẹ́ ti gbogbo ti gbogbo, àtúnlẹ̀ àní ẹgbẹ́ ti gbogbo ti gbogbo. Ẹ̀jọ̀ pé lórí ayé mi ẹ kò ní ẹ̀tọ́ àti pé àtàṣe kankan mọ́, ẹ kò ní pàtàkì kankan, àní ẹgbẹ́ ti gbogbo, àṣẹ gbogbo ẹ̀mí kò dábàá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo, wàá túbọ̀ mọ́ gba gbogbo ògo síwájú àsíwájú sí i. Sọ àṣẹ agbára iná ẹ̀mí mímọ́ rẹ àti tóbi rẹ kalẹ̀ gbé sọ̀kalẹ̀ láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ darí, láti mọ fi ìwà láyè rẹ̀ lọ ayé kọ̀ọ̀kan wa, láti mọ bọ́ tó ẹnì kọ̀ọ̀kan wa kún kì fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, láti mọ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa pọ̀ ní ìfẹ́ rẹ ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, ìwọ ló ní gbogbo ògo àti ìyìn, ìwọ ló ní gbogbo ọlá àti agbára, ènìyàn kọ́. Bàbá, àìníwò ti tẹnumọ́ ní orúkọ, wàá túbọ̀ sọ àṣẹ àti agbára rẹ kalẹ̀ ju àtiwá lọ, wàá túbọ̀ jẹ́rìí agbára ìwálẹ̀ ju àtiwá lọ, wàá túbọ̀ fi tóbi rẹ bó ti fọ́ àtiwá lọ, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, wàá túbọ̀ rìn kọjá ní àríwá tí bó ṣe rí lọ, wàá túbọ̀ jẹ́ ìwálẹ̀ bó ṣe rí àríwá lọ, wàá túbọ̀ gbogbo rẹ bó ṣe gbẹ̀gẹ́ lọ, jẹ́ kó ògo òyìnbó kó túbọ̀ jẹ́ tiẹ̀ bá gbó jẹ́ tirẹ̀ lọ. Èmi àìní èmi mọ́ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìní wọ àìní mọ́ fẹ́ mọ́ rí, àìní wọ ẹnìkan fẹ́ mọ́ rí, àtàwátàbí àtàtàwátà àti wọ́n wà Olúwa, àìní bọ́ ṣe fẹ́ ṣe dé àwa nìkan, àtúbọ̀ kọ́ wa, àtúbọ̀ tọ́ wa, àtúbọ̀ darí wa, àtúbọ̀ tó wa kì í fún lẹ́yìn àtàgbára rẹ̀, àtúbọ̀ mú àpọ̀jù ọgbà àti màtó rẹ̀, àtúbọ̀ sọ àyè sí ìfẹ́ rẹ̀, àìlè kọ́ wa gbogbo ẹ̀yà àtàwátàwá àtàtàwátà àti wọ́n wà, ayé wa kó tó àmọ́ kún fún àṣeyọrí tó ga tó lọ, ògo tó ga jọ, èrè tó dára tó lò jọ ní orúkọ Jésù Kristi. Ìyá sọ agbára rẹ̀ kalẹ̀, sọ àṣẹ kalẹ̀, sọ dẹ́nu mẹ́ kalẹ̀, ìwà aláìyá mọ́ fi hàn, àní ní ọ̀tún ní ọ̀tún rere, àní ju àtọ̀ ìwà lọ ní orúkọ Jésù. Ìwọ ti yẹ́ra agbára lọ, àní àtúbọ̀ jẹ́ra agbára jù bẹ́ẹ̀ lọ, àtúbọ̀ fara jọ, yẹ ká tó rí ọwọ́ agbára tí wọ́n rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹnì kan wá pátá, àní àtàwátàwá àtàtàwá tí wọ́n wà, ògo ìkó tó mọ̀ jẹ́ gbé tirẹ̀, láti mọ̀ dá ìwà bó ṣe wá, láti mọ̀ fi wàhálà ìbò ṣe lọ, agbára àjíǹde àti ọ̀tọ̀ fẹ́ràn ẹ̀jẹ̀ tó láti mọ̀ mú fún àtúntò ayé bó ṣe fọ́ lọ, àní láti mọ̀ fọ́ ìbò ṣe fọ́ lọ, àánú rẹ̀ oore fẹ́ kó tó fọ́ ìbò ṣe lọ, àti mọ̀ yàrá bó ṣe yàrá ògo, láti mọ̀ gbogbo rẹ̀ bó ṣe ìjọba rẹ̀ àfẹsẹ̀ àti kó tó mọ̀ fìdí mọ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo rere àti ọ̀tún tó ṣe ní ayé mi nípa agbára àjíǹde àti Jésù Kristi. Ìjọ pé nínú ògo tó ga jùlọ, àdé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀.
Ó bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀, ire pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi, oore pátá ó bẹ̀rẹ̀ sí bí fún mi ní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀ àtàlàáfíà àti ẹ̀mí gígùn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Èyí fún àṣepé tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó dúdú wọn ni èyí tó kọ̀ ní àwùjọ ni tí wọ́n tó ti ṣe inú ayé mi pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi ni èyí tó bí kí ibojì Jésù kó ṣòfò pátá ní láyé àti láéláé rẹ. Ọlọ́run ògo, mo sọ wípé o ṣé, èyí tó pé ayé mi wọnú ògo pátá, ayé wọnú ìgbéga pátá, àyíṣẹ́ àṣọṣe ìjọba wọnú ògo pátá, àyíṣẹ́ pátá, àyíṣẹ́ ògo tó kájọ, àyíṣẹ́ ọbẹ̀ ṣe rẹ̀ bọ̀ bẹ́tà bọ̀ bẹ́tà lóyọ, ayé mi tó bẹ̀ kó dààmú àti òṣì àti àtìgbò àti gbèsè àti ní akọ́kọ́ mọ́. Bẹ́ẹ̀ ni àyíwá àti ọgbà tí wọ́n wà tàbátà wà níbẹ̀. Ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ. Ayé bàbá tí ayé rẹ mọ̀ yàn, nítorí pé wọ́n jẹ́ agbára rẹ, wọ́n sì jẹ́ agbára rẹ, wọ́n sì mọ̀ jẹ́ agbára rẹ pẹ̀lú agbára àìtó wà nínú àìní èkó àti àti èdè àti àìtó Jésù fún ni. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Nítorí pé ní ọ̀tún síwájú àti síwájú ní gbogbo ìṣẹ́jú gbogbo àti àìwọ́ tó mọ sídábìrì àìlónú ayé mi, ó tún mọ ṣe ògo ní ayé mi, ó tún mọ máyé mi gbòòrò ní ògo rẹ. Àìní rẹ pátá nínú àìní ògo tó mọ bẹ̀rẹ̀ sí bá ṣe ó tún mọ ṣe ògo àìní àṣẹ rẹ ló sì mọ tètè gbogbo nípa bàbá àti o ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé mímọ́, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa títí àìlè mímọ́ yàn, àìtí mọ̀ gbòòrò ìgbà ni Ọlọ́run àìmọ̀ yàn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ògo ní fún Olúwa lókè ọ̀run, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, aláṣepayọ̀ fún agbára àjíǹde àti Jésù Kristi, èyí tó mú kí ibojì Jésù kó ṣòfò láì àti láíláí. Ìjẹ́ pé a kì yóò tún rí ohunkóhun kan tí ó tún mú kí Jésù kó tún padà sínú ibojì rẹ̀ mọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn fún gbogbo àṣepé tó lẹ́gbẹ́ tó ní ọ̀tọ̀ ṣe láyé wa, nítorí pé àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín, yálà àwa tá a wà níbí ni àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ àti ẹ̀ ń wò wá, nínú ògo tó ga jùlọ a ti bẹ̀rẹ̀ sí ní fọ̀hún. Bẹ́ẹ̀ ni a sì tún mọ̀ ń fọ̀hún. Bẹ́ẹ̀ ni àní kò tún sí ohunkóhun kan èyí tó tún lè dá ẹnikẹ́ni nínú wa padà sínú ibojì, àhámọ́ àbí ìgbèkùn àbí ìdègbò kankan mọ́, àbí inú ègún àbí májẹ̀mú àbí ogun ẹ̀jẹ̀ kankan mọ́. Yálà ògo wa àbí ìṣẹ̀dá àbí àyànmọ́ wa àbí àwa gangan fúnra ara wa, ògo ìyìn fọ́lọ́run lókè ọ̀run fún títóbi fún orí láì tó ṣe láyé wa. Ìgbò sì mọ̀ jẹ́ tẹ̀ láyé àti láyé nípẹ̀kun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, má ṣe gbàgbé ìjọba Ọlọ́run. Máa rántí rẹ̀, ó ṣe pàtàkì. Ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. So máa kíyèsára nínú gbogbo tó bá ṣe, nínú ọ̀rọ̀, nínú ìrìn, nínú èrò. Má sì jẹ́ kó ohunkóhun kan kó mú ọ kúrò lójú ọ̀nà tọlọ́run. So máa múra sílẹ̀ ní òrèdóòrè, ní ìṣẹ́jú ìṣẹ́jú, ní gbogbo second, ní gbogbo wákàtí. Máa yẹra rẹ wò, ibo ni mo kù sí? Máa béèrè lọ́wọ́ Ọlọ́run, Olúwa, wádìí mi, rídìí mi, ibo ni mo kù sí? Ràn mí lọ́wọ́ láti lè ṣàtúnṣe. Ìfẹ́ sọlé náà, mú mi délé, mú mi dé ìjọba rẹ. Àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Mọ gbàdúrà yìí láìsinmi àti láṣàárẹ̀. So kí Jésù kó lè ní ayọ̀ àti dídùn láti rí pé nígbà tó ń bá padà dé, ó bá ìgbàgbọ́ láyé nípasẹ̀ tèmi àti rẹ. Ìjẹ́ pé àyè tó lọ pèsè sílẹ̀ fún gbogbo àwa àyànfẹ́ àti ẹ̀yin àti èmi ẹnì kọ̀ọ̀kan wa, ayé títí wa kò ní ti tẹni ẹlẹ́ni, ògo yóò sì jẹ́ tọlọ́run. Nítorí pé èyí ni ó jẹ́ ayọ̀ ńlá fún Ọlọ́run àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́ gangan pàápàá wípé lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa wọ́n ṣe àṣeyọrí ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú àti ojú àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè, èyí tí Jésù, Ọlọ́run àti Ẹ̀mí Mímọ́ wọ́n fi lè ní ayọ̀ àti dùn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa wípé àwọn ṣàṣeyọrí, Ọlọ́run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo gbogbo ọ̀nà o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Agbára àjíǹde Jésù Kristi ló fún mi ní òmìnira yẹn pátápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé nípa àjíǹde Jésù Kristi, èyí tó fún mi lómìnira, èyí tí mi ò sì ní wọnú ìgbèkùn mọ́ láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín,
àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, mẹ́ta nínú ọ̀kan, adá gbogbo padà tó lè gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, á mọ rírì rẹ̀ nínú ayé wa fún agbára àjíǹde àti ìyè Jésù Kristi ni èyí tó mú kí gbogbo Jésù kó ṣòfò ni ìjẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa àti ṣẹ̀dá àtàyè máa tó wa àti bọ́ nínú gbogbo tí ń ṣe ìjà àtàwọn ọmọ gbogbo àti gbogbo ìbòjì àtàwọn ọmọ àti gbogbo ẹnì kọ̀ọ̀kan pé ó ti ṣòfò. Bàbá àti gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn wípé láì àti lálẹ́ nínú ògo tó kàtẹ́gbẹ̀ láti mọ fọ̀ pẹ̀lú agbára rẹ̀ àti gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ̀, èyí ni forúkọ rẹ̀, ògo ni forúkọ rẹ̀ tí ẹ dámọ̀ yàn láwọn orúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lẹ́gbẹ́ tó ní wọn lọ ayé wa. Ayé ní kókó tó mọ̀ dààmú àti kóró mọ́. Bẹ́ẹ̀ ni àìnínú ògo tuntun láti mọ̀ fọ́ lójoojúmọ́, àmọ̀ gbìn láti mọ̀ tayọ láti mọ̀ lékè sá ẹnikẹ́ni òṣèlú láti lè já wa bọ́. Paríparí rẹ̀, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́ àti gbígbọ́ láti fi ìjọba ọ̀run ṣe rẹ̀ jẹ. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún apápátá, Jésù yọ̀ǹda fún apápátá, Ẹ̀mọ́ yọ̀ǹda fún apápátá. Àìní ìkẹyìn ayọ̀ àtàlàfẹ́ láti jọ pàdé níwájú Jésù Kristi, láti jọ mọ ìyẹn Ọlọ́run lógo, láti jọ mọ kí mímọ́ sí Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà nígbà tí gbogbo àti ṣíjẹ tọlọ́run ayé ayé ànípẹ̀kun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo wà lókè ọ̀run.
Amen. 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 Amen.